Báwọn kan ṣe ń kí Àyànwọlé Onílù-Ọlá, bẹ́ẹ̀ làwọn kan ń sọ wípé ìgbà yìí làárọ̀ K1 De Ultimate. Hey, kí làwọn èèyàn ń wí, kí làwọn èèyàn ń sọ lórí bí K1 De Ultimate, gbajúmọ̀ olórin fuji Akilẹ̀ Ìjẹ̀bú, tí ó tún jẹ́ ẹni tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ nípa rẹ̀ láàrin àwọn olórin fuji, K1 De Ultimate? Fídíò kan ló jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára níbi tí ó ti ń fi kọ́kọ́rọ́ ọkọ̀ tuntun níní tó ti fi ń lé méjì nínú àwọn ẹgbẹ́ akọrin rẹ̀ lọ́wọ́. Lára àwọn tó fún ní kọ́kọ́rọ́ ọkọ̀ tuntun ńlá ti rí Àyànwọlé Onílù-Ọlá. Ṣẹ́ ẹ̀ gbàgbé, ṣẹ́ ẹ rántí pé ní nǹkan bíi ọdún kan sẹ́yìn, ó ní Àyànwọlé Onílù-Ọlá òun ló jáde sí bọ́ńbọ́ o, tó ní ìyà ń jẹ òun o, ìyà ń jẹ òun gidigidi lẹ́yìn K1 De Ultimate, gẹ́gẹ́ bóun ṣe jẹ́ ọ̀kan lára àwọn ẹgbẹ́ akọrin rẹ̀, tó sì jẹ́ wípé ipa pàtàkì lòun kó nínú ẹgbẹ́ akọrin K1 De Ultimate. Ọ̀rọ̀ bá jà rìnrìn ńgbà náà wípé àwọn kan ń bú K1 wípé n tó ṣe ọ̀dà, àwọn kan ń yin K1 wípé àìrọ́, K1 máa ń tọ́jú àwọn ọmọlẹ́yìn rẹ̀ o, wípé Àyànwọlé gangan ní kábí léèrè ọ̀rọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn la padà rí o tí Àyànwọlé tó padà darapọ̀ mọ́ ẹgbẹ́ akọrin K1 De Ultimate. Àfi bá a tún ṣe rí i lẹ́nu bí ọjọ́ kan sẹ́yìn tí K1 De Ultimate tó ń fi kọ́kọ́rọ́ ọkọ̀ tuntun tó fi lé Àyànwọlé Onílù-Ọlá àti ẹnì kejì nínú ẹgbẹ́ akọrin rẹ̀, tó fi kọ́kọ́rọ́ ọkọ̀ tuntun lé wọn lọ́wọ́. Àwọn èèyàn bá ń kí wọn pé wọ́n kú oríire o. Ṣùgbọ́n ìwòye àwọn èèyàn ọ̀sọ̀tọ̀ọ̀tọ̀, ojú táwọn èèyàn fi wo kọ́kọ́rọ́ ọkọ̀ tuntun, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó fi lé Àyànwọlé Onílù-Ọlá lọ́wọ́ àtẹnìkejì, ojú ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn fi ń wò. Kí làwọn èèyàn ń wí? Kí làwọn èèyàn ń sọ? Ṣe bẹ́ẹ̀ ti mọ̀ wípé mo máa ń sọ fún yín lórí ìkànnì yìí pé ìwòye kì í papọ̀, èrò kò kí ń papọ̀ o lórí ìṣẹ̀lẹ̀ tàbí ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ. Ojú ọ̀tọ̀ọ̀tọ̀, ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń wo ọ̀rọ̀, torí pé bọ́ọ̀lù ń ṣe délé ayé nìyẹn o. Bó ṣe rí lọ́dọ̀ tèmi, ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiyín. Bó ṣe rí lọ́dọ̀ tiyín, ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tẹlòmíì. Bọ́ọ̀lù ń ṣe dá wa nìyẹn o, torí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ní bá a ṣe máa ń ronú, ọ̀tọ̀ọ̀tọ̀ ní bá a ṣe máa ń rorí. Nítòsí kọjú sẹ́nìkan, ó lè kọ̀yìn sẹ́lòmíì bí ìlú gángan. Bó lọ̀rọ̀ ṣe rí, ẹ jẹ́ á wò ó, ẹ jẹ́ á gbọ́ ohun táwọn èèyàn ń wí, ohun táwọn èèyàn ń sọ ní orí èrò tiwọn lórí mọ́tò tuntun tí K1 De Ultimate tó gbélé àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ méjì, ọmọ ẹgbẹ́ akọrin rẹ̀ méjì, Àyànwọlé Onílù-Ọlá àtẹnìkejì, tó fún wọn ní kọ́kọ́rọ́ ọkọ̀ tuntun, tó ní ká máa fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn. Ó yá, ẹ jẹ́ á wò ó, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn èèyàn ń sọ bí wọ́n ṣe fi ṣọwọ́ sí wa. Gẹ́gẹ́ bí Ọ̀gbẹ́ni Ọlámúyíwá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ṣọwọ́ sí wa, wọ́n ní, "After dragging comes very big surprise. I will go and harass my oga too." Hasan Sodiq Ọlánrewájú, àwọn ní, "And some people go still open mouth say this man is stingy, abi? Okay o, congratulations to them, more blessings, Alhaji K1." Salami Yusuf Ayọ̀mídé, àwọn ní, "God dey, God wey change K1, please touch Tinubu heart to stop behaving like Pharaoh."
Adégòkè Oyèwọlé wọ́n ní, "In fact, I still love K1 The Ultimate. Go down deep my heart since 1984, then still in secondary school in Ile-Ife. A cassette then is sold for 5 kobo." Abímbọ́lá Sọ́bàjò wọ́n ní, "A brilliant kind gesture from the Olórí Ọmọọba himself. God continue to strengthen him." Okay. But the writer of this post should please take note that there is no brand new of this brand of Toyota Highlander in the market anymore, not even from the manufacturing company. Anífowóṣe Ṣítù àwọn ní, "K1 The Ultimate, in fact, you have added a new look to the level of Fuji music in the world. I wish you more and more blessings with long life in sound and good health. Good health." Àkànní Adéyẹmí wọ́n ní, "Hi, consistency is a key o. Olùpẹ̀rí padà di ọmọ tuntun since 1980s till now. Thanks, Baba Mayegun, for not forgetting them from way back." Salami Quadri àwọn ní, "K1 The Ultimate, you are a good leader, a very valuable and responsible leader, the chairman and executive of a group that enjoys the grace and glory of Almighty God for a reason. Ayinla Oluperi is a long-term comrade, a veteran with long-standing endurance, dedication and perseverance, just like the day Oluperi was awarded 20 million naira for long service award. This is another evidence of God's faithfulness and grace." Àyànkúnlé, anyway, he too deserve it because of his remarkable contribution on the field of K1 and his classical Fuji embryonic achievements. Congratulations, K1. Congratulations, the beneficiaries. May Allah continue to enrich their staying up with more benefits. Those 15 hand-picked beneficiaries, please continue to pray for Mayegun. Continue to discharge with total commitment and loyalty. May God crown your effort with success. Àmín. Bọ́bagúnwà Yusuf wọ́n ní, "Remain my own, me na korope automatic I want o." Àbáyọ̀mí Sówùmí wọ́n ní, "With this gift and without it, K1 and the rest in the Fuji circle." Ọláníyì Ajíṣebíọba wọ́n ní, "Well done, Bami, more grease to your elbow, sir." Nurudeen Adéyẹmí wọ́n ní, "K1 The Ultimate, Mayegun in general, bàbá ẹ kì í ṣẹgbẹ́ wọn o láéláé." Kazeem Ọlátúndé Yusuf àwọn ní, "I am truly happy to see what God is doing in Bamis Ayinde's life today. I have always defended him whenever people criticized or attacked him because I believe it is wrong to judge anyone based on what we hear from far or what the media chooses to portray. Even if some of the allegations were true, we must remember that we are all human beings and human beings are capable of change, growth and becoming better versions of themselves. What brings me the greatest joy is seeing that positive change manifesting so clearly that even the world can testify to it. Alhamdulillah, Allah's mercy and guidance are truly amazing. Amazing." Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn, òun náà ni ẹ gbọ́ tí a mú wá fún yín tí àwọn èèyàn fi ń sọwọ́ lórí ọkọ̀ tuntun tí K1 The Ultimate tó gbé fún Àyìnlá Olúpẹ̀rí àti Kúnlé Onílù Àyànwọlé Onílù Ọlá. Kí lèrò àti ìwòye tiyín lórí eléyìí? Ẹ fi ṣọwọ́ sí wa o láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Ó gbé ọkọ̀ ńlá fún wọn, ìyẹn K1, ó gbé ọkọ̀ ńlá fún Àyìnlá Olúpẹ̀rí àti Kúnlé Àyànwọlé Onílùọlá, tí wọ́n jẹ́ ògbóǹtarìgì nínú àwọn ẹgbẹ́ akọrin K1 The Ultimate. Ó ní kí wọ́n máa fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ṣẹ̀ṣẹ̀ rìn. Ẹ fi èrò tiyín àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Thank you, God bless you. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó káàkiri àgbáláyé, kó rìn jìnnà dáadáa, torí pé etí tó bá gbà lọ àmọ́ gbábọ̀, ó yẹ kó gbábọ̀. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ́rírì yín.
Otasansan Media àtúntìdé o.
Ká fọn rere polongo polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. Ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ Otasansan Media Concept, iléeṣẹ́ tó mọ tìfún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà, jingle production, lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò, tẹlifíṣàn tàbí social media. Iléeṣẹ́ wa Otasansan Media Concept, àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín, bó ṣe straight line tàbí dialogue, bó sì jẹ́ drama, poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. Otasansan Media Concept ní ẹ pè. A ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn, voice over artist, pẹ̀lú ohùn tó ta sánsán. Ọjà wo lẹ́ ń tà? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Irú kéde wo lẹ fẹ́ ṣe? Ẹ pè wá, bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. Ibi gbogbo lọ́wọ́jà wá dé. Otasansan Media Concept, níbi gbogbo, nígbàkúgbà.